Á máa jú yín ṣe o, ojú òde ní tì yín láéláé. Ẹ ṣé. Ẹ báyìí, gbogbo aráalé, ẹ bá mi kí bàbá mi Àwòrò Ṣàṣà, ẹ bá mi ju like sí wọn, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn pé a pè wọ́n pọ́ jẹ́ wa. Bàbá mi, ẹ kú ijọ́ mẹ́ta, ṣé dáadáa ni ẹ bá wa lẹ́wà? Àlàáfíà ni ẹ dé bá wa náà. Báyìí bàbá mi, ó ní ìbéèrè tá a fẹ́ bèbí lọ́wọ́ yín. Ẹ̀gbà náà ló máa ń sọ pé mo fẹ́ bèbí ìbéèrè. Ó ní ìbéèrè tí mo fẹ́ bèbí lọ́wọ́ yín. Ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ní bóyá bí ìjẹrin àbíjọ́ wo ná, à ń gbọ́ wuyewuye wípé ní UN ní US lọ́hùn, wípé àwọn kan wọ́n lọ síbẹ̀, wọ́n ṣe kí ni wọ́n lẹ́yìn ìgbà tí President Tinubu tó wà ńbẹ̀, àwọn kan tún lọ síbẹ̀, wọ́n ní àwọn gbé Yorùbá Nation, wọ́n gbé lọ. Ojú wo lẹ fi wò? Ṣé ẹ gbọ́ sí i? Kí lẹ fẹ́ bá wa sọ sí lé lórí? Bàbá mi, ẹ bá ń gbóhùn sókè, ẹ ṣé. Ẹ hàn mí ti ara yín sà, bàbá mi. Ẹ sì mute o, ẹ bá mi fọwọ́ kan ẹ ó ti yá, ẹ bá ń gbóhùn sókè, ẹ ṣé, ẹ kí
Ẹ ṣé, mo dúpẹ́, mo kí gbogbo wa nílé o. Mo kí yálà ìyá mi, ẹ kú ètò.
Ṣé bàbá mi?
Ṣé ìyá mi kún yàrá rè?
Bẹ́ẹ̀ ni, èmi kúkú rèé o, bàbá mi.
Ah, ìyá mi rèǹtèrèǹtè.
Ẹ ṣé bàbá mi o.
Àṣetánì kò ní paná ẹwà o.
Àmín náà yàrá, ẹ ṣé.
Olódùmarè kò ní paná ọ̀fẹ́.
Àmín bàbá mi.
Mo kí bàbá mi òkú ríbi dónẹ́ o.
Wọ́n wà ń bẹ̀ o.
Ẹ ṣé, ẹ kú ìfẹ́ o. Mo kí gbogbo wa pátá, Dr. Zabi, mo kí yín o. Mo dẹ̀ kí bàbá mi náà tí wọ́n ti gbà wá níyànjú. Bàbá dáadáa Adámọ́yọ̀yọ̀. Bẹ́ẹ̀mi ṣe máa wí. Bàbá yìí ti fi irun dúdú ọjọ́ ayé rẹ̀ ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ wá ń fi irun funfun ewé orígbẹ̀nà fi jà takuntakun lakunlakun pé kógun má jà wá ńlẹ̀ Yorùbá, ká má dẹrù Fúlàní. Mo kí wọn o. Korobi tí kò ra ń bá nílé arọ́. Ẹ̀dọ̀ kì í kú, ojú ẹ̀dọ̀ kì í fọ́. Bàbá yìí kò ní kúkú oró, wọn ní kúkú òjijì.
Àmín. Àṣẹ. Àṣẹ.
Ojú wọn kò ní fi wọ́n sílẹ̀ sáyé lọ.
Àṣẹ o.
Etí wọn kò ní fi wọ́n sílẹ̀ sáyé lọ.
Àṣẹ.
Àgbàdá dáre bàbá wa ń bẹ́ẹ̀ ráyé.
Bẹ́ẹ̀ni.
Going to 90. Làákàyè ń bẹ́ ń bẹ́ tó pirimu. Iṣẹ́ àṣedùrú àṣemọ́jú lórí kọ̀ǹpútà. Etí kò di. Bàbá wa kì í ṣe tá a wọlé. Ọlọ́run ìtúbẹ̀ bá wa kẹ́ wọn. Ó nídìí. Bá àṣà àwọn onígbàgbọ́ á pé kò há nídìí bí. Ọlọ́run fún bàbá yìí ní ara pípé àti làákàyè, ó nídìí. Á dẹ̀ túbọ̀ lò fún wa. Ẹ ṣé, mo dúpẹ́. Mo kí gbogbo ẹ̀yin ń jàjàgbara ilẹ̀ Yorùbá pé kógun má jà láké, kó má jà lóko, kó má jà jákèjádé ilẹ̀ Yorùbá, kíyan Fúlàní má kó wọn lájà màlà. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ń ṣàjọ máa jagun àjàyè o. Ọ̀rọ̀ yẹn béèrè. Ẹni méjì kò ń padànù irọ́.
Wàláì.
Ẹni méjì kò ń padànù irọ́. Bẹ́ẹ̀ náà purọ́ fún kò bá mọ̀. Ẹni pa mọ̀ lọ́kọ̀ pé òun pa. Ń ṣá máa bọ̀rọ̀ àgbà náà bàbá ti pè. Bàbá ká lè bù wọn. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ra àgbà ń wí. Àmọ́ ṣá o, ọmọ yẹn bá bú bàbá rẹ̀ lójú rẹ̀. Àfi kó náà bù wọn padà kí má bínú.
Wàláì.
Bí ọkọ̀ ṣépè fún bàbá mi, máa pè fún bàbá náà bàbá rẹ̀ o. Kí bàbá má bínú pé ẹ̀kọ̀ọ̀kan a má kọ̀rọ̀ sí wọn lẹ́nu. Torí mo wà ní kọ̀nìkan lé ni mo gbọ́hun ẹni ń dìndìnrìn káyé yóò tún sọ lórí májàsọ́lá. Èpè yẹn pọ̀ jù, àfi ká má ṣèpè sọ wọ́n. Èpè fún èpè ni. Irọ́ rán ń pa, ògbólógbòó rọ́ rán ń pa. Ẹsẹ̀ ní máa bá wèrè ṣèpàdé. Lè sí máa pe wèrè sájọ.
Yéèsì.
Gbogbo ayé mọ̀ pé onítìrọ́ ń purọ́.
Onítìrọ, ògbólógbò òpùrọ́, àbàwọn tó dáa jẹ́, ògbólógbò onígèǹje, ọ̀dàlẹ̀ ń ṣe ọ̀ràn wa. Ó dẹ̀ ti pẹ́ yẹn ti rán wa. Ó wá dùn pé ó gbowó iṣẹ́ rẹ̀ tán, èfi wá lọ́rùn sílẹ̀. Ó kù, ó kọ lọ́hùn. Ó kù, ó kàn wá lálẹ́. Bẹ́ẹ̀ kò bá ṣe ilẹ̀ bàbá rẹ̀ ṣìkàṣìkà tó ń da àwọn ènìyàn láàmú, èyí ń gẹ̀sọ̀ fúrú wọn, ìyẹn kì í ṣe pé ẹ lè gẹ̀sọ̀ fún, ẹ lè gẹ̀sọ̀ fún. Àmọ́ kùrọ́ ló ń pa, ó náà mọ̀ kùrọ́ ló ń pa. Ọ̀rọ̀ ti UN, mo sọ̀rọ̀ kan gbà kan, awòràwọ̀ rèé onítìrọ̀, oníjọba òfurufú jágádó, awojú ọjọ́ ṣiṣẹ́ rèé wà, akàwé ìròyìn ṣiṣẹ́ bí ńṣe ń wojú ọjọ́ kó tó má hùwà bòsì. Ń bò tí wípé Ọlọ́run ti bá wọn ṣe o, Ọlọ́run ti bá wọn ṣe èmo pé onírọ̀ ìtúndé alábòsí. Àmọ́ pé àbájọ United Nations meeting ń bọ̀ dẹ̀dẹ̀ dẹ̀. Ó ti kàwé ìròyìn, ó tún ti wọ́nà yóò máa fi gbé gbogbo ọmọ Yorùbá mọ́ra. Bẹ́ẹ̀ náà rò já sí ńgbòdẹ tó máa tún fèsì lé lórí ìpẹpẹ sí. Ẹ máa tó yọ̀ nọ́ọ̀sẹ̀ ya mú iyo. Mo ní United Nations meeting kùjọ 4. Olófo alábòsí, ẹ máa tó dúpẹ́ o, ẹ máa tó dúpẹ́ o, wọ́n ti gbà wá o, wọ́n ti mú wa o, wọ́n ti gbé wọn o. Mo ní òun gbókùrọ̀, òun ti fiṣẹ́ kàn rán ọ̀nkù ìjìnlẹ̀ máa kọ́ ẹ̀wọ̀n, ìjìnlẹ̀ Marcus, ògbólógbò ẹlẹ́wọ̀n, ògbólógbò agbóògùn olóró, ẹni ẹ̀wọ̀n ti kékeré yẹ, ìjìnlẹ̀ máa kọ́ ẹ̀wọ̀n. Òun ti rán sí yín o, ó máa jíṣẹ́ o. Mo ní gbogbo ẹranko lè ju lórí $1 million àti United Nations náà lọ. Bẹ́ẹ̀ náà ló bá dé, ńgbọ́dọ̀ tún máa dé ìpẹpẹ sí iṣẹ́ yìí ìyá ń rán sí gbogbo ọmọ Yorùbá. Ambassador at large ó wà lọ́nà United Nations báyìí, ó ti ń lọ. Àwọn àjọ àgbáyé ti bá ya wọn jókòó. Mo nílè ń bá wèrè jókòó lórí irọ́. Wọ́n ti rò dán, wọ́n ti pètè, wọ́n ti pèrò lórí gbogbo àwọn ọmọ aláìní, lórí gbogbo àwọn Fúlàní ń jí gbé tọ́dẹ̀ ń jí pa. Ọ̀hún wá fìyẹn pawó. Báwo tí ẹ ṣe pè fún wọn, èpè tíjà wọn. Báwo ṣe pè fún wọn, èpè tíjà wọn. Gbogbo èpè yà ń gbé wọn sẹ́yìn, ń ṣá fi ń ṣàtìlẹ́yìn wọn. Kọ́wọn alálẹ̀ tètè bá wá tí wọ́n sí kòtò, kọjá ká rọ̀nà lọ. Irọ́ ló bá dé. Ẹ tí ẹ gbọ́, ẹ kábìrà wa. Gbogbo wa mọ Dalai Lama ti Tìbẹ́tì. Látọdúnmọdún wọn ti ń jà fún òmìnira tiwọn náà lọ́wọ́ ìjọba ṣé China kan náà. Èsì jọ Dalai Lama máa lọ sí United Nations kọ́ má ṣe kẹ̀ṣe gẹ̀rẹ̀ tí gbogbo ayé máa rí, gbogbo ayé rẹ̀ rí Dalai Lama. Kí bàbá bá já Akíntóyè nísìnyí kọ́ fẹ́ lọ sí United Nations kójú má rí wọn, ìyẹn ṣeé ṣe náà, ẹ ṣeé ṣe.
Ní ṣeé ṣe.
Ìwọ dẹ̀ pé ó lọ United Nations, a kò rí ẹ, òpùrọ̀.
Ẹnu òpùrọ̀ kì í ṣe é jẹ́.
Ògbólógbò akọ irọ́, akọ wèrè dẹ̀ ń dà láàmú. Torí bí kìbá ipá kọ wèrè ń dàyàn láàmú, wà á ti máa purọ́ kan láti bí ó lé lọ́dún, ó dẹ̀ tún ṣe ń pa, ó dẹ̀ tún ń bàrin àjò jẹ. Akọ wèrè ń dà láàmú. Ìyẹn onítìrọ o. Onítìrọ kété pé inú hẹ̀rì hẹ̀rì àyà. Ẹ jẹ́ kí n rán wa létí, ń gbé mi sí ń tọ́ pínpín rẹ̀.
Tí mò ń tọpin, tí mò ń tútù fún tẹ̀dọ̀ rẹ̀. Black Dog onírùngbọ̀n bí àṣetánì. A máa ń ṣọ̀pọ̀lọpọ̀ pàdé pẹ̀lú àwọn sísítà mi, àwọn sísítà mi. Àṣé ọlọ́dẹ lórí ìré gbogbo wọn. À ń ṣèpàdé gan. Ìpàdé aṣèré lọ́lọ́kan yìí. Mo tiẹ̀ pé mo rò pé èèyàn pàtàkì ni. Màmá pé ìyàwó ẹ̀ gbà Onítìrí Abíọ́lá, ìyàwó bàbá mi. We were so close. Gbé ń wà lọ́wọ́ rẹ̀ ilẹ̀ májàsọ́lá, àlọ́ májàsọ́lá lọ́wọ́ ọ̀rọ̀ tí bàbá wa kò lè sọ́mọ ogun. Bó tiẹ̀ jẹ́ ṣẹ́ńṣẹ́ nínú wọn pé wà lọ́wọ́ rẹ̀, ìwọ sì kan wà ká sì hàn májàsọ́lá. Ń bọ́ pé bí gbogbo aláboyún bá délé gbẹ̀bí, ń sọ máa ṣíkù hanra wọn, ṣíkù hàn wọn, ẹ̀sìn wọn fi ń ṣe wọn, ó takú. Ó ti fẹ́ jẹun gbọ̀nyin, ó ti tilẹ̀kùn rẹ̀ gbọ̀nyin gbọ̀nyin tipẹ́tipẹ́. Àtìlẹ̀rò ti kó wa tán nílẹ̀ Yorùbá nínú ìjàgbara, ó kóra rẹ̀ tán. Ó kó alámọ̀rí ara rẹ̀ tán. Tó ń ṣàwà torí wọn Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe. Black Dog pè mí, òun àti ẹni ṣàtọ́kùn bí mo ṣe bẹ̀rẹ̀ sí bá Onítìrọ̀ sọ̀rọ̀. Ìyẹn kọ́ ti ń porúkọ ọmọ onírùngbọ̀n yẹ òkè yìí, ọmọ bọ̀tà. Wọ́n dẹ̀ pè mí sábẹ́ aṣọ, bàbá wòrò ṣàṣà, ẹ kàn sọ pé kó gbé wá ní elégbèwé yẹn lọ United Nations. Black Dog rẹ yẹn, United Nations. Wọ́n rí pé bàbá ń tàṣírí ọ̀rọ̀, bàbá ń tàṣírí ọ̀rọ̀. Bọ́wọ̀n bá gbé, bọ́wọ̀n bá pe bàbá on track nọ́mbà wọn, bọ́ bá ráṣìírí pọ̀ wọ́n ń pe bàbá, ọ̀ ní dá sọ̀rọ̀ Yorùbá Nation mọ́. Ẹ̀ mo ní bẹ́ẹ̀ bá dé pé bàbá, pé Májàsọ́lá, bẹ́ẹ̀ dẹ̀ pé Májàsọ́lá, àwa yìí ṣùgbà ọ̀rọ̀ ẹ̀fí ṣẹ́ńṣẹ́ hàn wá, ṣọ́dẹ̀ tún track nọ́mbà yín dọ̀dọ̀ wa lórí irọ́.
Lórí irọ́.
Wọn á jọ sọ̀rọ̀ ńlọ lọ́ọ̀kan yẹn. Ìgbà náà orí mi ti gbálẹ̀ sí lọ́rùn. Bẹ́ẹ̀ ni ọba ń gbọ́ tí n bá ń dún fatafata lórí ọ̀rọ̀ Onítìrọ̀. Ó ṣàbòsí, ó dẹ̀ dalẹ̀. Èsì nǹkan kan lọ́wọ́ rẹ̀ kò sí. Ẹ̀yin ẹ̀ tí ẹ gbọ́, bọ́ bá pé Ọlọ́run rẹ̀ ènìyàn, àfi kéènìyàn rí. Ìyẹn náà ń pè ní transparency. Ìyẹn náà ń pè ní òdodo. Ọlọ́run rí ẹ, jẹ́ kéènìyàn rí ẹ, ó kọ̀. Irọ́ náà ń pè bẹ́ẹ̀. Irọ́ ni wọ́n ń pè bẹ́ẹ̀. Èsì nǹkan kan tó gbé dání. Bí mo dúró níwájú Olódùmarè màá sọ èsì tó ní tìrọ̀ gbé dání tó kọjá irọ́. Ẹnikẹ́ni kò pè wọ́n lọ sí United Nations, wọ́n fi ṣe wọ́n fi rò dán. Èdè sì ń fà $1 million yẹn kò ì pé. Wọ́n dẹ̀ sì ń dù pé kó pé. Èso owó lọ́wọ́ Onítìrọ̀, èdè rí tówó ṣe ń oúnjẹ náà kò kọjá máa dàrú. Owó Abíọ́lá pín yẹlẹyẹlẹ, ètò pín mọ́. Kọ́lá kẹ̀ ti kó gbogbo owó gbẹ̀ngbẹ̀nẹ̀kẹ̀. Ó ti yójú gbogbo ọ̀ṣọ́run arẹ́. Ń ṣe kálukú wọn dẹ̀ ń fẹ́ ìfúnra wọn bá àṣà olóyìnbó. Àti jẹ àti mu, ń lọ kálukú wọn dẹ̀ ń dù kiri, ń rò bá wá. Ó gbowó ọlọ́jẹ̀lú, ó gbowó Fúlàní, ó gbowó Tinubu. Kọ́ńtíráàtì ti tán, ó kọ̀ kò fọmọ ọmọ Yorùbá lọ́rùn sílẹ̀. Ó tún sì ń re wọ́n jẹ onígbèǹje Onítìrọ̀ kétépénú hẹ̀mọ̀hẹ̀mọ̀ àyà. Fọwọ́n ọmọ Yorùbá lọ́rùn lẹ̀ kó jẹ́ kó ráàyè ṣe tiwọn. $1 million yẹn ni ìrìn àjò United Nations yẹn bá dé o. Lórí gbò bá sọ bọ̀, ambassador at large ó wà ní ọ̀nà United Nations báyìí o. 1 million owó yà máa fi gbádé lé wọlé. Ó tẹ̀ ó náà wọn kò ìnà kọ́bọ̀ nẹ̀. Ilẹ̀ máa kọ́ ẹ̀wọ̀n. Ẹni ṣe tẹ̀wọ̀n dé, owó kan wà lọ́wọ́ rẹ̀ kò tí ní ná. Wọ́n ti bọ́ ṣe ń parọ́ ń ná. Bọ́ ṣe ń parọ́ ń ná.
Àpasápò èjẹ̀ ká mọ̀ pé lógbò wọn ń ṣọdẹ. Àpasápò ń rán fi ṣe bọ́n ṣe ń parọ́ ná èso lọ́wọ́ wọn mọ́. Ọ̀pọ̀ lẹ́nu arúmọjẹ yẹn, ọ̀pọ̀ lẹ́nu rẹ̀ ẹ́ adìdìrì kàyé lẹ̀ ń pín náà. Ẹ́ adìdìrì kàyé, ọmọ bàbá dẹ̀tẹ̀, ọmọ ìyá alábìsínwó ó náà ń pín náà, kún ibi ń pín náà. Ẹ kó tó kọ̀ wọn lọ́jẹ̀ wẹ́wẹ́ ikú, wọ́n bá lọ sí UN nìyẹn, ṣan ró dán lọ wọn ò ẹsẹ̀ ní mọ̀kòló wọn lọ́yọ̀ọ́, iṣẹ́ owó wọn rán ń ṣe ẹsẹ̀ ní mọ̀kòló wọn lọ́yọ̀ọ́ o, torí gba gbogbo bí Dalai Lama ṣe ń ṣe tira ayé rí o, ó dẹ̀ ṣe máa wá kan onítìrọ̀ bó ṣe fọ́tò gẹ́gẹ́ ẹ́ tani tálàbárò wípé kó gbé fọ́tò kó tẹ̀ fi ṣe flashpoint kó gbé jáde tó kọjá àwọn ẹbí onítìrọ̀ ìpè òrè o àti dé United Nations ń ẹ̀pá kò ṣe fọ́tò gẹ́ngẹ́ inú tinú tayọ̀tayọ̀ ràn bàbí ṣe kárípọ́n lọ sí United Nations. Ẹ̀nà pọ́nrọ́ lọ ambassador at large ń gbèmí ka dictionary gbẹ̀yìn tí mo wo at large alárìnká ìsáǹsà. Ẹni ọ̀n wá ẹni kò tó yọjú sáyé ránpó wà at large. Ń ṣe ọ́ dẹ̀ fi yẹn pòwe fọ́wọn dìdìrì yẹn kó jẹ torí bàyá àti sọ fún yín pé ambassador at large ni. Ṣé kò yẹ kó yé yín ni? Ọ lọ sí UN o. Onítìrọ èdìdé ń bo gúnra rẹ̀ sí bí ìṣìgìdì, irọ́ ló ń pa. Àmọ́ ṣá, òrìṣà òkè oore kò ní jẹ́ káwọn ìgọ̀ kò gbọ́n kọ́mọ aráyé bá máa rí ohun tó jẹ bí iṣu òrìṣà òkè.
Bàbá mi, ẹ jẹ́ ń tún béèrè ìbéèrè kan lọ́wọ́ yín nítorí Ọlọ́run, bàbá mi.
Gbogbo àwọn
Mo mọ̀ pé nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ líbì, ẹ sọ wípé kódà ẹ rí bá sọ̀rọ̀, ẹ súnmọ́ dáadáa.
Mò ń gbọ́ yín.
Ǹjẹ́ gbogbo ìgbà tẹ́ ẹ ń bá sọ̀rọ̀ tí ẹ súnmọ́ dáadáa yẹn jẹ́ àti ẹ, because nígbà tí bàbá wa Akíntóyè ni àti bàbá Sunday Ìgbòho, àwọn èèyàn ń lọ sọ́dọ̀ wọn, wọ́n ń yàwòrán pẹ̀lú wọn, wọ́n ń bá wọn sọ̀rọ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ǹjẹ́ àsìkò kan tiẹ̀ wà tí kan nínú àwọn tó tí nínú yín tí ẹ lọ sọ́dọ̀ Onítìrí tó bá ya fọ́tò papọ̀, àbí tí wọ́n bá tiẹ̀ sọ̀rọ̀, tí wọ́n dẹ̀ show ẹ̀ ní fídíò ní one to one ní o, ẹ̀ ń ṣe pé bóyá lórí bá a ṣe ń sọ yìí o, ṣásìkò kan wà tẹ́ ẹ ti rí rí nígbà tá a ti bẹ̀rẹ̀ wọn à ń sọ yìí?
Ọlọ́run kò ní jẹ́ kí n róró.
Ẹ̀ ń ṣe ẹ̀yìn bóyá nìkan, bóyá ẹ ti rányàn kan lọ nínú àwọn tẹ́jọ́ ń sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ ti rányàn kan lọ pé ẹ̀la bá wa bá Onítìrọ̀ o, ẹ̀la ya fọ́tò pẹ̀lú ẹ̀la ṣe nǹkan pẹ̀lú, jẹ́ àsìkò kan wà tí irú nǹkan mẹ́rin ti ṣẹlẹ̀?
Ẹlẹ́dàá ayé mi kò ní jẹ́ kí n róró. Irọ́. Ẹni bá ró ní tìrọ̀ ó rí bí Ọlọ́run ẹ̀ kó ju gbogbo àríbi. Àwọn dìdìrì ní tẹ̀lé gan wọn ò rí lè sí máa róró. Ẹni fẹ́ jẹun gbọ́n títí lẹ̀kùn rẹ̀ gbọ́n gbọ́n, ó ti kó wa tán láti lẹ̀. Àwọn wèrè ní tẹ̀lé gan wọn ò rí rí. Gbogbo ìgbà tá a sọ̀rọ̀ rẹ̀ yìí náà, tá a pa bá a ń bá sọ̀rọ̀ yìí, orí fóònù ni. Kódà kì í sórí fóònù tirẹ̀, orí fóònù ni, kì í sórí fóònù tirẹ̀. Níṣẹ́ máa kọ́kọ́ pè yakọ̀, ìyakọ̀ àtúnpè yakọ̀, ìyakọ̀ àtúnpè yakọ̀. Orí ẹ̀rọ ẹlẹ́rọ òrò tí ń ṣọlá ibi ẹsẹ̀ lè po òun mọ fóònù nọ́mbà rẹ̀, ó ti kóra rẹ̀ tọ̀ láti lẹ̀. Ó ti mọ̀ pé òun fẹ́ jẹun gbọ́n-gbọ́n, ó dẹ̀ ti tilẹ̀kùn rẹ̀ gbọ́n-gbọ́n. Bí ẹ̀kọ́ bá sọ fún mi pé òun mọ nọ́mbà Onítìrọ̀, irọ́ ni. Ìjìnlẹ̀ máa kọ́ ẹ̀wọ̀n pàápàá. Ah, ó dẹ̀ lè ṣeé ṣe kẹ́ o.
Kó mọ nọ́mbà rẹ̀ o, ẹ kò lè sọ bàbá Mi.
Ó ṣeé ṣe. Ah, ṣé ẹ mọ̀ pé opó ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ opó ni. Àfìsìkò kóun àti ìjìnlẹ̀ máa kọ́ ẹ̀wọ̀n kọ́ má jẹ́ra wọn dó.
Ẹ má sọ̀rọ̀ Bàbá mi, orí broadcast la wà o, àwọn ọmọdé máa gbọ́ yín.
Ẹ yẹ kó láì fi ọ̀rọ̀ àgbà náà rà ń sọ.
Ẹ wá bá mi sọ nǹkan kan, bàbá mi, mo fẹ́ kí ẹ gba àwọn èèyàn níyànjú. Mo mọ̀ pé àwọn èèyàn wa míì Wọ́n sì máa máa lérò wípé ibì kan ló kù sí, báwọn ló ṣe ń bákan ló ṣe ń ṣe. Ẹ bá wa gbà wọ́n níyànjú, àti àwọn tó wà lójú ọ̀nà bí irú àwa yìí náà, méjèèjì ni kẹ́ ẹ sọ papọ̀. Àwọn tí wọ́n sì ń sọ pé tó sì ń rí wípé ó sì gbé nǹkan kan dání, ó ń ṣe é, torí àwọn kan ṣe ń dáwó síbẹ̀ yẹn o. Wọ́n dẹ̀ ní ẹ̀yìn wọ́n á fowó múgùn, wọ́n á fi jàrò sọ ni. Bẹ́ẹ̀ ni, àwọn kan ṣì ń dáwó síbẹ̀ torí ojoojúmọ́ rẹ̀ wọ́n ń kígbe ìgbàlà wọn wípé kó dáwó síbẹ̀, tí wọ́n dẹ̀ máa máa sọ oríṣiríṣi níbẹ̀, wọ́n dẹ̀ ń dáwó yìí. Bẹ́ẹ̀ ni, kí lẹ lè sọ fún àwọn tó ń dáwó síbẹ̀ yẹn, àti kẹ̀tẹ̀dẹ̀ tó wá sọ̀rọ̀ bá àwa tí a mọ̀ wípé kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀, kẹ bá ẹ sọ méjèèjì papọ̀. Ẹ ṣé bàbá mi.
Ọ̀rọ̀ yẹn kò pọ̀, mo ti sọ̀rọ̀ síwájú. Òrìṣà òkè èlè jẹ́ kẹ́ni gọ̀ kó gbọ́n. Ọmọ ègbè bẹ́ẹ̀ fi 30 ọdún gbà wẹ̀, ọmọ ègbè kò lè ṣaláì parun. Òun náà ti kó tán. Owó yóò ná fáwọn aláwo ẹ̀ ń ṣe kékeré ẹ̀ ń bí akáṣọ lérí rẹ̀ ru irọ́, òun náà dẹ̀ tuntun darapọ̀ mọ́ aláwo rẹ̀. Ó ti rí gbogbo àwọn yìí tẹ̀lé, ó ti rí tí wọ́n ṣe. Èkùrọ́ alábàákú ẹ̀wà tiwọn tirẹ̀. Àfi orí ìyá rẹ̀ bá bá ṣe nú wọn bíi ti ọmọbìnrin ṣe ń jẹ́, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Orí ìyá yẹn bá ṣe. Ọlọ́run ìyọ Yésùfù rè níkọ̀ga ohun rè yọ, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Irọ́, ìyá onítìrọ̀ ju gbogbo wọn sí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tí wà nísàlẹ̀ kòtò kànga yẹn.
Allah.
Ẹ ìyẹn kù sọ́wọ́ ẹlẹ́dàá wọn. Ẹ n kò pè kóró máa sọ̀kò kó sáà ti má bọ̀ sórí òrùlé bàbá tiwa.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó tán, ìyẹn tọ́ wọn onítìrọ̀ o. Wọn kú yáwó yàn ń dá lọ́wọ́ àwa.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíín yàn lè nínú wọn, ó fi ń dáwó sọ́wọ́ onítìrọ̀. Ẹlòmíín febi panú, ó ń fi dáwó sọ́wọ́ onítìrọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó kù wọn, ó kò ní tìrọ̀. Àwa tí ọ̀dọ̀ bàbá wa ìgbótìtọ́ dání, tó láwa rè gbótìtọ́ dání.
Bẹ́ẹ̀ni bàbá mi.
Bàbá wa jáde láìpẹ́ yìí, wọ́n wá bá wa sọ̀rọ̀ ọ̀rọ̀ ìtùnú. Ẹ bẹ́ẹ̀yàn gbéra ní ìsìn ìtókù kílẹ̀ kílẹ̀ ṣù kílẹ̀ mọ́ yìí, gbópò ń lọ rí májàsọ́lá balógun tíá, ilẹ̀kùnlé rẹ̀ sílẹ̀.
Aláì.
Nǹkan pè lóòótọ́ nìyẹn. A dẹ̀ ti báṣẹ́ wọn, bàbá ti báṣẹ́ débi làmìlaka. Wọ́n ti ń sèdè Yorùbá káàkiri l'Amẹ́ríkà, káàkiri àgbáyé. Bọ́n bàbá ìbá pé iṣẹ́ ń lọ, àwa yìí tẹ̀lé wọn ká gbà pé iṣẹ́ ń lọ. Bàbá sọ̀rọ̀ láìpẹ́ yìí, wọ́n bá ọmọ Yorùbá sọ̀rọ̀ pé àwọn kò pé Tinubu kò ń ṣàárẹ̀. Àmọ́ ṣá ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ń ṣàárẹ̀ ilẹ̀ Yorùbá. Kọ́lọ́n kó wá tètè bá wa gbàdúrà fáwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá ìta ń pòǹgbẹ rẹ̀. Kọ́lọ́n jẹ́ kó tètè mọ ohun tó yẹ kó wọ́n ṣe, kó dẹ̀ tètè ṣe. Torí bá a bá jáde lógúnlógún lọ́gbọ̀lọ́gbọ̀ tá a ṣùgbà yá wọn bàbá yìí ká àti gba wá wì kò lè. Ìgbọ́ pé ọmọ kan kú lẹ́nu jẹ́ mẹ́ta yìí, ó gbàgbé orúkọ ọmọ náà.
Mohbad.
Gbogbo àwọn ọ̀rọ̀ kàtàkàtà yẹn kò tẹ̀ ń bẹ́ mi lé náà anyway.
Mohbad orúkọ rẹ̀ ń jẹ́.
Mohbad ń gbòkú ẹ rèrò.
Bẹ́ẹ̀ni.
Ẹ rèrò.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń bẹ́ rèrò lẹ́yìn.
Wọ́n ṣe gan ní London, kò síbi tó ti ṣe káàkiri gbogbo àgbáyé.
Ṣùgbọ́n ìjọ májàsọ láti ń ta rọ́gbọ́nrọ́gbọ́n tó pè ọ́ jáde. Ẹni yẹ kí àwọn ọmọ Yorùbá wa kọ́ tẹ̀lé, kọ́lọ́ ń jẹ́ kọ́ mọ̀ kọ́ tẹ̀lé.
Àmín.
Ń yẹ kán yàgò fún, kọ́lọ́ ń jẹ́ kọ́ mọ̀ kọ́ yàgò fún.
Àmín Ọlọ́run.
Torí bílẹ̀ Yorùbá bá wà lómìnira, Mohbad kò ní fi kú òkú yẹn ṣe fàjẹ́. Ayé àti rójú ìlú àti gẹ̀sọ.
Bẹ́ẹ̀ni.
Tádọ̀dì kò ní sí mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbogbo àwa ìwà wà lẹ́yìn bàbá yìí ń ṣèjàgbara tọkọtara, ká má jẹ́ kó sú wa, ká má jẹ́ kó rẹ̀ wá. Ìkékeré ń lékè igi, takẹsẹ̀ rẹ̀ ń ṣe láwùjọ òwú. Ẹ Ara agbára wọn bá dálẹ̀ lòrìṣà òkè ń gbà gbọ́gbọ́ gbọ́rọ̀ wọ́n yóò tó náà wà tọ́wọ́ èrè máa ṣẹ tí wọ́n lè máa ṣẹ lórílẹ̀‐èdè Yorùbá.
Àmín.
Ọlọ́run àdé fún wa gbà ká má ṣe ìrẹ̀wẹ̀sì àti gbọ́n bàbá sọ, ká má ṣàfihàn, ká túbọ̀ tá mọ́ gbàgbọ́ àrò onígbàgbọ́ òdodo lórí òtítọ́ ra wà gbé dání.
Láwa.
Irọ́ lápátárò ní tìrọ̀ gbé dání o, ìyẹn rèmi ṣe sọ lóní tìrọ̀ o. Irọ́ rò gbé dání, iṣẹ́ owó rẹ̀ ló ń ṣe. Àmọ́ ṣá, ó gbàgbé pé kí alágbèrè tó ń ṣàgbèrè kò tó kọ́ pẹ̀tẹ́sì ń rẹ̀ ẹ̀dẹ̀ àfẹ́ dà ẹ̀mí rẹ̀ àfẹ́ bọ́ kó tó ní 1 million yẹn pa.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́dàá àwọn yóò dẹ́ lù ní jìbìtì, kò ní jẹ́ kó rí wa.
Kò tiẹ̀ lè pé bàbá mi lọ́dún mélòó. Òun náà ti mọ̀ pé 1 million yẹn ò lè pé bọ̀rọ̀. Bàbá mi, ó ti mọ̀ pé 1 million yẹn pé kò lè pé bọ̀rọ̀. Òun ló ṣe ní £1 million yẹn. Ó ti mọ̀ pé kò lè pé bọ̀rọ̀.
Ó sì máa yí
bóyá títí ọdún 5 ṣe bóyá 1 million àpé kábọ̀sibọ̀sí.
Kò sí wàhálà.
Tere èyí tere náà ló fi ń gbé bàbá wo Ògúnríbidó. Ẹ bá mi tẹ bá ní ìbéèrè tẹ bá mi béèrè lọ́wọ́ bàbá mi Àwòrìṣọ̀ṣà, ẹ bá mi bi wọ́n léèrè, wọ́n sì wà ń bí. Ẹ bá mi gbóhùn sókè tẹ bá ní ìbéèrè tẹ fẹ́ béèrè lọ́wọ́ wọn. Ẹ ṣé.
Yà, ẹ ṣé gan ni ìyá mi. Ẹ gbogbo àlàyé tí bàbá wa ń ṣe, gbogbo ẹ̀ náà ni mo gbọ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn torí pé wọ́n ti rọ́bà sá lọ fún 20 ọdún, òótọ́ máa bá dẹ̀ lékè. Ṣùgbọ́n àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí, ó ní ìtì ọ̀gẹ̀dẹ̀ ni wọ́n wọn tó wọn tí à ń yọ àdá tì. Lọ bàbá mi, ìdí ẹ̀ tí mo sọ bẹ́ẹ̀ ni wípé ká má bínú, iṣẹ́ tó wà lọ́wọ́ wa, iṣẹ́ tó pọ̀ gidigidi ni a dẹ̀ ń ṣe. Olúwa dẹ̀ ń bá wa mí sí gẹ́gẹ́ bí bàbá ti ṣe lálàyé fún wa kó tó di pé wọ́n jáde kúrò ní ìkànnì yìí. Nǹkan tá a gbé lọ́wọ́ sí àwa Yorùbá World Media, bá a ṣe máa ṣí àwọn ọmọ Yorùbá létí kán lè mọ̀ wípé nǹkan tó ń bọ̀ níwájú yìí ó ju gbogbo wa lọ, kò ń ṣe nǹkan tá a gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mú, nítorí wípé kí ni, ilé ayé ti ń yàtọ̀ sí tàtijọ́. Ìgbésẹ̀ tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ sì ń ó yẹ ká ti mọ̀ wípé ẹja tuntun ti ń rú sínú omi, omi tuntun ó dẹ̀ ti ń jáde wá. Dádì mi, kí ni àmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́ wa? Nítorí pé àwọn ni ọ̀rọ̀ yìí kàn jù. Àwọn ọ̀dọ́ wa, ìyà tó jẹ wọ́n ti pọ̀ jù. A gbọ́ àlàyé tí bàbá wa ṣe lẹ́ẹ̀kan wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn wọ̀nyí, nítorí àtijẹ àtimu, wọ́n kọjá ní Sahara Desert, wọ́n kú, ẹranko ń pa wọ́n jẹ. Wọ́n dẹ̀ ṣe ń sọdá pé Atlantic Ocean, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọ́n ń kú sínú omi. Eléyìí tá a gbọ́ òun ló pọ̀ jù. Ìyẹn ni wípé gbogbo ìyà yìí, tí ilẹ̀ Yorùbá bá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tá à ń tọrọ lọ́wọ́lọ́wọ́ sí, ìyà bẹ́ẹ̀ ò ní jẹ àwọn ọmọ wa. Ẹ ṣàlàyé kan lẹ́ẹ̀kan níbi díẹ̀ wípé ká ní pé Yorùbá ti dúró tàbí pé ilẹ̀ Yorùbá bá a ti ṣe ń ṣe ìjọba ní ayé àtijọ́ òun ló wà á sì kó tó di wípé ògo Yorùbá ń kọ́ Nàìjíríà tẹ̀ mọ́lẹ̀, wọ́n jẹ́ kí gbogbo nǹkan kó rí bó ṣe rí mọ́. Ọ̀rọ̀ ní àwọn ọ̀dọ́ wa, ọ̀rọ̀ yìí bá wọn wí gidigidi nítorí pé a ní láti ṣí wọn létí kán mọ̀, ká sọ fún wọn kán gbóòórùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oní àní Nàìjíríà, àní oníwèé ìròyìn àdẹ̀ ní kò sí journalism ní Nàìjíríà. Public relations and marketing companies tari iṣẹ́ náà. Gómìnà tó wúkọ́, gómìnà tó fẹsẹ̀ kọ, gómìnà tó lọ síbi kan lọ àwọn lórí project, nǹkan tó ń kárì nìyẹn. Ìyà tó ń jẹ àwọn aráàlú, láti máa ṣí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa létí. Àwọn media wa ní Nàìjíríà, pàápàá àwọn Yorùbá media tó yẹ kán wà níwájú nǹkan tá à ń ṣe yìí, ẹni pọ̀pọ̀lọpọ̀ wọn ṣe bẹ́ẹ̀ dá sí, nítorí pé ara ìyà tí Nigerian factor tó fi jẹ wọ́n nìyẹn, nítorí pé àwọn tó fẹ́ mú alẹ́rù yìí ti ń ṣe tipẹ́tipẹ́ tó fi jẹ́ pé àfúnra. Àwọn àmọ̀ràn yìí, báwo lẹ ṣe máa bá a gba àwọn ọ̀dọ́ wa kán lè mọ̀ wípé gbogbo ìyà tó ń jẹ wọ́n, tó jẹ́ pé gang culture ni wọ́n ń kà káàkiri, Àwọn tó jẹ́ pé wọ́n fọwọ́sowọ́pọ̀, wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá di gangland, tó fẹ́ gbìyànjú láti jẹ́ kí ilẹ̀ Yorùbá kó ṣíjú lẹ̀, kó má ṣe sí mọ́. Gbogbo nǹkan yìí, báwo lẹ ṣe máa bá wọn sọ̀rọ̀ kó lè yé wọn, kó lè mọ̀ wípé kán gba ilẹ̀ Yorùbá nìkan ní wọ́n fi lè rí ìgbésí ayé wọn láti rójú, láti ráyè àrùn, àti pàápàá kán lọ sí inú ìtàn àwọn tó bá ti ní bàbá tó ti ní ìyá tó ti dà, kán lọ béèrè lọ́wọ́ wọn kí ni Yorùbá jẹ́ látẹ̀yìnwá, pàápàá kó tó di pé a máa gba òmìnira 1960, irú ipò wo ni Yorùbá wà ní àgbáyé? Àwọn àlàyé yìí, kán lọ béèrè lọ́wọ́ àwọn òbí wọn. Ṣùgbọ́n ní àṣálẹ́ yìí, àlàyé wo lẹ ní fún àwọn ọ̀dọ́ wa kó lè yé wọn? Wọ́n ti ń pa àwọn ọ̀dọ́ wa run fún ọjọ́ iwájú. Ìgbésí ayé àwọn ọ̀dọ́ wa, iṣẹ́ náà mú wálẹ̀, wọn ò jẹ́ kán ní lọ síwájú. Àwa Yorùbá dẹ̀ ń lọ sí gbogbo àgbáyé, ìràwọ̀ wa ń tàn káàkiri. Nàìjíríà wa ń lo ìràwọ̀ Yorùbá, wọ́n wá pè ní Nàìjíríà. Àwọn èèyàn, àwọn ọ̀dẹ̀ fúnra. Daddy mi, ẹ bá bẹ àwọn ọ̀dọ́ kán ṣí etí wọn, kán la ojú, kán lè ríran, kán lè mọ̀ wípé ètò àwọn àgbẹ̀ lọ́wọ́ yìí kì í ṣe nípa ti politics, kì í ṣe nípa tọ̀tẹ̀, bí kò ṣe nípa bí ìgbésí ayé wọn ṣe máa dáa fún ọjọ́ iwájú. Daddy mi, ẹ bá báwọn ọ̀dọ́ sọ̀rọ̀.
Bàbá mi Àwòrò Ṣàṣà, ọ̀rọ̀ náà dọwọ́ yín o, wọ́n tún tì sí yín sọ́dọ̀ o.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá mi. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ah, mo dúpẹ́ bàbá mi Òkúrìbìdó. Àdúrà la máa kọ́ fún àwọn ọ̀rọ̀ lọ́wọ́. K'Olódùmarè kò bá amọ̀rin wọn dà sí rere. Ọ̀pọ̀lọpọ̀ kò jẹ́jọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ sí nǹkan bí 30 ọdún sẹ́yìn, ọ̀n gbọ́n lẹ̀ Yorùbá, ọ̀n rówó bá, ọ̀n ra ṣàbà, ọ̀n rẹ̀kọ̀ bá, ọ̀n ra gbàbà. Gbogbo ohun tọ́pọ̀lọpọ̀ ńlá wọn gbójú sí oore rúdurùdu. Ṣá máa kọ́kọ́ bẹ Olódùmarè kó bá wa tún gbà wọn, kó bá wa tún ṣe sí rere.
Àmín.
Kó fún wọn ní àlá rere dá, kó fún wọn ní àlá rere lá. Èyí tí wọn ò ráyè gbọ̀njú báyẹn, kọ́lọ́run máa fi hàn wọ́n lójú àlá, kó ṣí wọn lójú.
Àmín. Àmín o.
Èyí ṣẹjọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn, rúkèrúdò rúdurùdu wọn bá. Ìyẹn rẹ kò jẹ́ kó mọ ohun tí à ń jà fún. Mélòó dẹ̀ lè sọ èdè Yorùbá nù wọn? Wọ́n ti pa èdè Yorùbá rẹ́ ní ṣùkùrù kan tó dé. Wọ́n ti pàṣà, wọ́n ti pàṣẹ rẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, lẹ́yìn àdúrà, àwa òbí náà rí máa bẹ̀. Gbogbo òbí bá ń gbóhùn lẹ́nu mi, ká pa àwọn ọmọ wa jókòó, ká pàtàn fún wọn. Bó ṣe ríran mọ̀, wọn ò mọ bó ṣe yẹ kó rí.
Bẹ́ẹ̀ni.
Káwọn òbí fi bó ṣe yẹ kó rí. Yahoo rán gbọ́njú bá. Ńgbọ́ ọlọ́jẹ̀lú ń jalè. Wọ́n pé ẹja kì í bàjẹ́ látorí láti dì àfi
Látòrí ni.
Orí ẹja Nàìjíríà ti jẹrà kan tó dé. Kọ́wọn òbí kan pè wọ́n kalẹ̀, kán ṣàlàyé fún wọn. Ṣùgbọ́n màá gba ọgbọ́n náà níyànjú, ìbá ń gbóhùn mi nínú wọn. Ìpayà ń sà ní Yorùbá Nation rí wípé rúkèrúdò èèyàn bá yẹn, kọ́lọ́ bá mú kúrò, káwa jagun kó kúrò ńlẹ̀, kọjọ kọ́ darapọ̀ mọ́ wa, kọ́ má jalè mọ́, kọ́ má yíwèé, kọ́ má dẹ̀ ṣe yahoo, kọ́ má gbéra wọn ṣẹ́ṣó. Ìtàn ìpè sábà ṣe fọ́dọ̀ èyí ń gbéyà rẹ̀ lọ ṣòwò. Wọn gbọ́njú bá nìyẹn, kọ́lọ́ bá tún wọn ṣe, kọ́ má ṣe bẹ́ẹ̀ mọ́, kọ́ wá pawọ́pọ̀ pẹ̀lú wa, kájọ lé àwọn alákátá burúkú yìí lọ, ká wá padà bá ilẹ̀ wa níbi tó jòmìnira. Gbogbo ìtọ́ ẹ pé orí nẹ́ẹ̀tì náà ń sùn yẹn, kọ́ jáde síta kájọ ṣe é. Gbogbo ìgbà táwọn olùpolongo wa bá ń dọ́dọ̀ wọn, kọ́ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kọ́ gbóhùn lẹ́nu wọn.
Dẹ̀ gbàmọ̀ràn, Ọlọ́run á fún wọn ṣe.
Àmín.
Ọwọ́ àwa àgbà rẹ̀ ṣe kù sí, irinṣẹ́ pọ̀ sí i. Nígbà bá yẹ̀rì tá a náà bá ti léwájú, kọ́ dákun dábọ̀, kọ́ tẹ̀lé wa lẹ́yìn, kọ́ jẹ́ ká jọ gbà á. Ọ̀dọ́ rẹ̀ lọ́jọ́ ọ̀la, ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ò jẹ́ kọ́jọ́ ọ̀la ṣẹ́kù fọ́wọn ọ̀dọ́. Àwọn ọlọ́jẹ̀lú wọ́n ti jẹ ọjọ́ àná run. Ọjọ́ èní wọ́n ti fẹ́ jẹ́gbẹ́, wọ́n tẹ̀ ti jẹ́gbẹ́. Ọjọ́ ọ̀la ń rán jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́, kọ́wọn ọ̀dọ́ kọ́ jọ̀wọ́ kọ́ ṣùgbà pẹ̀lú wa, kájọ gba ọjọ́ ọ̀la wọn sílẹ̀, torí gbèsè ọpẹ́ Tinubu bá bí kinní kan 700 kinní kan trillion ọdún ìṣó máa sọ tán. Ṣùgbọ́n tá a bá gba Yorùbá Nation wa, kọ́wọn ọ̀dọ́ ti wà lẹ́yìn, ká gbà fún wọn, kọ́ bẹ̀rẹ̀ sí jayé ìrọ̀rùn, kọ́ máa kẹ́kọ̀ọ́ ọ̀fẹ́, kọ́ máa wọṣọ àsìkò, kóbì máa rán wọn lẹ́kọ̀ọ́, kọ́ máa jèrè wọn. Òbí sílẹ̀ ń jèrè ẹ̀kọ́ ọmọ ìyá wọn, ìran yunifásitì náà lè tún bọ́ wọn. Ìyẹn la fẹ́ gbà kúrò. Káwọn ọ̀dọ́ jọ kọ́ padà wálé, kọ́ má tẹ̀lé ọlọ́jẹ̀lú. Ńṣe ọlọ́jẹ̀lú ń ba ayé ènìyàn jẹ́. Àwa Yorùbá Nation ni kọ́ tẹ̀lé, kọ́ tẹ̀lé bàbá Akíntóyè, kọ́ dẹ̀ tẹ̀lé Májàsọ́lá. Àwọn yẹn rè fẹ́ gba ọjọ́ ọ̀la wọn fún wọn àtọjọ́ ìní wọn. Ọlọ́run àdẹ̀yẹ̀ kan tènìyàn, Ọlọ́run àjẹ́ kan gbọ́. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun, mo dúpẹ́ bàbá mi. Àgbà ò ní tán lórílẹ̀ o. Ohun tọ́lọ́run fi sí yín ní ẹnu àti làákàyè tọ́lọ́run fún yín, Olódùmarè ò ní gbà lọ́wọ́ yín, á túbọ̀ máa lékún ni ní agbára ti Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi. Ọ̀dọ́ kan náà wà ló wà níbí báyìí, olórí ọ̀dọ́ ní ilẹ̀ wa, nílẹ̀ Yorùbá wa. Omeyo, ṣó wà níbẹ̀? Omeyo, ṣó wà níbẹ̀ tó lè sọ̀rọ̀? Tó bá wà níbẹ̀, kó ṣíhun o. A níbẹ̀ ibi tá a fẹ́ bi ẹ́ léèrè o. Ìyẹn Omeyo, tó bá wà níbẹ̀, tó bá tí ì sùn, torí mo mọ̀ pé o ṣíjú lẹ́ẹ̀kan, ó dẹ̀ tún ti tì í, kò burú. Ní agbára ti Ọlọ́run.
Mo wà pẹ̀lú yín mà o. Mo wà pẹ̀lú yín mà.
A fẹ́ béèrè lọ́wọ́ yín ni, a fẹ́ béèrè torí ẹ̀yin ọ̀dọ́ òun ní bàbá. Ẹ gbọ́ gbogbo bí àwọn bàbá mi ṣe sọ̀rọ̀, bàbá mi kìíní àti bàbá mi kejì, bàbá Fatai Ògúnríbidó àti bàbá mi Àwòṣàṣà, gbogbo bí wọ́n ṣe gbà yín níyànjú. Ẹ gbọ́, kí ni ẹ̀yin ọ̀dọ́ ń ṣe báyìí láti fi darapọ̀ mọ́ nǹkan tá à ń ṣe yìí? Ṣé àwọn ọ̀dọ́ tí ẹ̀ ń dìde, àbí ó ṣe kínní, ó nífẹ̀ẹ́, ṣó ó nira fún àwọn ọ̀dọ́ láti dààmú wa, àbí àwọn ọ̀dọ́ ṣó ń yé wọn bọ̀? Ṣé ẹ̀ ń rí wọn pè? Ṣé wọ́n ń dá yín lóhùn? Ẹ bá ń gbóhùn sókè.
Ẹ ṣeun gan. Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí gbogbo wa pátápátá káàkiri àgbáyé tí wọ́n ń gbóhùn wa. Lágbára Ọlọ́run, a máa délẹ̀ lérí. Mi kan tí mo kàn máa sọ lórí ìbéèrè tí ìyá wa sọ ni wípé ṣé àwọn ọ̀dọ́, ṣé wọ́n ń dá wa lóhùn? Gbogbo àwọn ọ̀dọ́ wa pátápátá náà ni ìlú tó ń pè nílùú Nàìjíríà tó ti sú. Pọ̀ púpọ̀ nu gbogbo wọn, nǹkan tẹ́mi kọ́ rí ni pé ìbẹ̀rù ló ń wà lọ́kàn wọn, gẹ́gẹ́ bí pé bẹ́ẹ̀ ṣe kọ́ àwọn ọ̀dọ́ wa, àwọn tó jẹ́ àwọn àwa ọ̀dọ́ ni wípé kí a má bẹ̀rù àwọn tó jù wá lọ, àwọn tó jẹ́ bóyá bí amòfin. So òun ló fà á tó fi dàbẹ́ pé ẹ máa rí pé púpọ̀ náà àwọn ọ̀dọ́ wọ́n máa ń bẹ̀rù wọn tó bá ti ń di ọ̀rọ̀ òfin, bóyá pé à tó bá dípọ̀ padà dípọ̀ gbé yín nísìn wípé kò ní sí anybody tó máa assist àwọn. So bí pé torí pé òye yẹn ò dẹ̀ yé gbogbo wọn, tó dẹ̀ yẹ pé wọ́n bá yìí táwa lè ṣe láti máa lọ káàkiri láti máa bá àwọn èèyàn. So but ẹ mọ̀ bí nǹkan tí mo sọ, mo ní kó máa yàtọ̀ sí kó jẹ́ tó jẹ́ bí pé àwọn máa lo bí rédíò tó jẹ́ pé Ọlọ́run ti ń bá wa ṣe, at least àti ní Yorùbá Nation Radio, bẹ́ẹ̀ náà ni àti ní Ìlànà rédíò. So yẹn náà tún jẹ́ nǹkan tó jẹ́ pé láti inú rédíò yẹn ni a máa fi máa jẹ́ kóhùn wa máa wọlé káàkiri gbogbo every places. So mostly gbogbo àwọn ọ̀dọ́ wọn ti ready, but bí pé ọ̀nà diplomacy tí àwa ń lò Òun ló fà á tó fi ń dàbẹ̀ pé à ń rí bí ẹni pé ń bọ̀. Tó bá di lẹ́yìn tá bá ní pé yá o, a tó fẹ́ jáde, ẹ̀rọ àwọn èèyàn tó máa jáde lógún lọ́gbọ̀n, torí pé ó ti sú mostly àwọn èèyàn. So nǹkan tí mo kàn máa sọ lórí ọ̀rọ̀ yẹn nìyẹn. So àwa ta tó wá jẹ́ ọ̀dọ́ náà, a tó ti ń gbìyànjú láti máa ṣe, because Nàìjíríà, ẹ máa rí pé yẹ pé population yẹn ṣe pọ̀ tó yẹn, wọn ò ní nǹkan tó ń pè ní database. So ìlú tí yẹ pé èèyàn ń gbé, tí yẹ pé wọn ò tiẹ̀, bàbá ò mọ iye ọmọ tó bí, ìyá ò mọ iye tó, olúkálukú kàn ń lè bó ṣe wù ní. So by the time tó bá gbọ́n fẹ́ pín any palliative, ẹ máa rí wípé àwọn kan á gbà, àwọn kan ò ní gbà, á wá dípá máa di ọ̀rọ̀ ìjà. So òun ni àwọn ọ̀dọ́ tí a ti ń gbìyànjú láti sọ pé a ti ń build website tó dẹ̀ yẹn pé ó máa consist of database, so that at least gbogbo àwọn tó bá jẹ́ pé yá a lọ ń bá wọn pé yẹ máa sign up, fún àwọn tó ń sign up, gbogbo everything nípa information wọn ló máa wà lọ́wọ́ wa. The more tó bá dẹ̀ ti wà lọ́wọ́ wa, a ti mọ̀ pé yes, àwọn ẹni yìí àjọ wà ní. So tó dẹ̀ bí kò ní sí ìyà kan tó máa ní wọn jẹ ní orí ọ̀rọ̀ yẹn. So mo believe pẹ̀lú yẹn á jẹ́ kí ìlọsíwájú tún bá, torí most of àwọn tó jẹ́ àwọn ibi tẹ́ ń pà fúnra wa gan ò lè rìn, especially àwọn tó jẹ́ àwọn celebrity oríṣiríṣi bẹ́ẹ̀. So ẹlòmíì kan lè come across that website, á wò pé, "Ah, website wo lélẹ̀, ó máa make sense kí ó yá, jẹ́ ká wò." From there wọ́n ti sign up. So bọ́dẹ̀ ti sign up yẹn náà, àti ní information àti full access láti lè get into them. So òun ni. So bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí database yẹn tó fi wáyé lóye pé at least à á mọyì àwọn tó jẹ́ pé àwọn èèyàn wa, tí ó dẹ̀ ní sí pé àwọn kan máa sọ pé àwọn ò rí nǹkan báyìí, àwọn ò rí nǹkan báyìí. So láti bẹ̀rẹ̀ náà yẹn náà tó create job opportunity, á tó create ẹ̀ fún àwọn ọ̀dọ́. So tó ní máa sí pé nìkan ní pé òun kàwé, òun ṣe tóun ò ríṣẹ́. So ibẹ̀ máa jẹ́ bí avenue láti lè máa get iṣẹ́. So a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Emeritus Professor Banji Akíntóyè àti bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ tí wọ́n dúró tọ́dẹ̀ ní pé sẹ́ẹ̀ gbogbo all what it takes làwọn máa fún láti lè jẹ́ kí everything kó wá sí ìmúṣẹ. So lórí ọ̀rọ̀ ti awareness, ẹ mọ̀ pé ìgbà tó yẹn pé à ń wò wípé àwọn bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá Chief Dr. Sunday Adéyẹmọ, wọ́n ti gbìyànjú. So láti máa wíwá pa máa dààmú pé a nídìí flyer, a nídìí gbá, a nídìí àwo igbá kan. So a ní láti sì ní sùúrù. So ìtààmúpa lè ṣe láyé ara wa, à ń gbìyànjú tó ní síbi à ń pé ó máa dàbí pé a tún máa sọ pé in fact stress yìí pọ̀ àbí wàhálà yìí pọ̀.
Rédíò yẹn tiẹ̀ máa ó máa ṣiṣẹ́ flyer dáadáa. Rédíò yẹn máa ṣiṣẹ́ flyer dáadáa.
In fact, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. In fact, ó máa ṣiṣẹ́ flyer dáadáa. So gbogbo àwọn ètò yẹn òun ni à ń tò. So tí mo dẹ̀ wá pé mo dẹ̀ tún kí brother mi, Prophet Ológunlolúwa, àwọn náà ń gbìyànjú gidigidi. So Ọlọ́run á dẹ̀ túbọ̀ fún, á túbọ̀ kún wa lọ́wọ́. Gbogbo làálàá kòkó wa ò ní já sí asán lágbára Ọlọ́run.
Àmín.
So àwọn ọ̀dọ́ wa, wọ́n respond, wọ́n respond, wọ́n respond.
Àmín. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
So bóyá jẹ́ ní orúkọ tí ìṣẹ̀lẹ̀ ni ẹ mọ̀ pé àwọn mostly àwọn tẹ́ pa máa lọ ń bá ẹlòmíà ní pé òun ráyè ẹjọ́ bọ̀ Yorùbá Nation, the more tó jẹ́ pé anytime tó bá ti dé pọ́n ti ní pé ó ti yá, ó ti yá náà nìyẹn. But ẹ mọ̀ kò ń ṣe gbìyànjú náà lórí ayé àti máa rojọ́ bómi yọ ṣe máa rojọ́ káàkiri.
Tó bá ti yá, kò dẹ̀ kí ń pẹ́ mọ́.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So àwọn ọ̀dọ́ wa cooperate, wọ́n cooperate. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe lágbára náà.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé gan.
Ẹ ṣé, mo dúpẹ́. Brother mi Òmeyò, nǹkan tá a fẹ́ gbọ́ gan nìyẹn, nǹkan tó máa jẹ́ ìdùnnú wa nìyẹn, kó má jẹ́ wípé àwọn àgbàlagbà ló ń ṣe. A dúpẹ́ pé àwọn youth wa wọ́n ti ń gbéra sọ ní agbára ti Ọlọ́run. Ẹ ti mọ̀ pé ọmọ Yorùbá kì í ṣe oníjàgídíjàgan, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ dẹ̀ yé wa dáadáa, ṣùgbọ́n awareness wa yìí ó ní láti rinlẹ̀ dáadáa dáadáa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó yẹ pé wọ́n tún ṣe kíní radio station yìí, tó yẹ pé méjì tó wọ́n ti lànà àti ti Yorùbá Nation, tó yẹ pé á tún dé oríṣiríṣi níbi gbogbo ibi tó yẹ kí ó dé, láti máa jẹ́ kí wọ́n bá ọmọ Yorùbá sọ̀rọ̀, kó lè mọ bí ó ṣe ń lọ, ibi tá a dé àti ibi tá a ń lọ. Ọlọ́run á fún wa ṣe, ojú òde ní tiwa. Mi ò mọ̀ bóyá brother mi Àkàlàmàgbò wọ́n ní nǹkan tí wọ́n fẹ́ bá wa sọ sí ètò yìí. Mo mọ̀ pọ́n wà ńbẹ̀. Òòṣà ńlá, ah, ok, ó dà pé wọn náà ti lọ ṣẹ́, wọ́n lọ sẹ́mi mu. Àsìkò tí a máa kásẹ̀ ètò yìí náà ńlẹ̀, ó ti tó báyìí. Bàbá Ògúnríbidó, ẹ jọ̀ọ́, ìṣẹ́jú 2 kẹ́ ẹ bá mi kí gbogbo àwọn tó wà ní orí YouTube, kí ẹ dẹ̀ tó bá mi tún gbà wọ́n ní ìyànjú bí ẹ ṣe máa ń ṣe. Ẹ bá mi fi ìṣẹ́jú 2 kí a fi kí gbogbo wọn, kẹ́ ẹ lè tún gbà wọ́n níyànjú.
Àwọn tó wà ní diaspora àti gbọ́dọ̀, àwọn ọ̀dọ́ tó wà nílé àti àwọn tó ń ṣe nílé. Ẹjọ́ bí tí ariwo bá ti pẹ̀ bá mi ní ìfẹ́ bóyá ẹ̀ ń gbọ́ níbi kan ní bá mi pa. Kí àwọn ọ̀dọ́ àti mọ̀ pé àwọn ọ̀dọ́ wọn múra. Ẹ bá mi tún sọ fún àwọn tó wà ní diaspora tí wọ́n ń gbọ́ wa wípé kì í ṣe wípé àdákẹ́. Bàbá wa ti sọ gbogbo ọ̀rọ̀ náà, má jẹ́ ó sọ̀rọ̀ tán, wípé kí àwọn náà bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n ń ṣípá gbogbo ibi tí wọ́n bá fi wọ́n sí, kí wọ́n ṣiṣẹ́ takuntakun níbẹ̀, kó má jẹ́ kó rẹ̀ wọ́n, kó má jẹ́ kó sú wọn, kó má jẹ́ kó rẹ̀ wọ́n. Ìgbà wo la sì bẹ̀rẹ̀ ná? Ó ti níbi tá a ti dé. Ọlọ́run ẹlẹ́dàá dẹ̀ jẹ́ ká débi ayọ̀, à dé èbúté ògo ní agbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà. Ẹ bá mi fún wọn ní ọ̀rọ̀ ìyànjú fún ìṣẹ́jú 2 ká fi kásẹ̀ ètò nílẹ̀. Ẹ ṣé.
Ẹ ṣé gan ni, ẹ kú ohùn látẹ̀kan. Ọlọ́run á tó àwọn afọ á máa bá mi fún ní okun àti agbára. Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa, tẹ̀dẹ̀ ń wò wá, gbogbo àlàyé náà lẹ ti gbọ́ lẹ́nu bàbá wa, Professor Stephen Adébánjí Akíntóyè. Ètò ń lọ ní abẹ́lẹ̀, wọ́n ní ṣé bí ohun tí a bá bò, òun náà ló máa ń ṣe kí ni, òun ló ń gba àpọ́nlé. Àwọn àlàyé tí wọ́n ṣe fún yín kì í ṣe pé bóyá wọ́n fi ń dán ni. Àwa rí, àwa dẹ̀ mọ̀ bó ṣe ń lọ. Gbogbo ibi tó yẹ kí á fì sí, gbogbo ètò tó yẹ ká ṣe, gbogbo ọ̀nà tó yẹ ká gbà, gbogbo ẹ̀ pátápátá ni àwọn èèyàn ló ń gbé ìgbésẹ̀ lé lórí. Pàtàkì jùlọ, àwọn ìgbésẹ̀ kan ń wá lọ́wọ́lọ́wọ́ ń sìn ní abẹ́ the Yorùbá World in Action, ká lè mọ̀ wípé gbogbo wa pátápátá la gbọ́dọ̀ dá sọ̀rọ̀ yìí, nítorí pé kí ni, àgbàrá òjò lóun nílé wó, onílé fúnra ni ò ní gbà fún. Àwọn ọmọ Yorùbá, iṣẹ́ wà ní ọwọ́ wa gidigidi ni, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílé, ìyà lọ́pọ̀lọpọ̀ ń mu bí omi, òun náà jẹ bí oúnjẹ. Wọ́n dẹ̀ ní pé ẹni ebi ń pa wọ́n ní kò gbọ́ wàásù. Ibi tí wọ́n bá wa dé nìyẹn nílẹ̀ Yorùbá. Gbogbo àwa táwa diaspora ta ní àǹfààní láti lè gbé ìgbé díẹ̀ tó jẹ́ ìgbé ayọ̀ pé à ń rí ná, à ń róúnjẹ jẹ, à ń rí ìgbà rere gbé. Ẹ jẹ́ ká ṣí àwọn yẹn wá létí. Gbogbo àwọn tó wà lẹ́, jẹ́ ká máa bá wọn sọ̀rọ̀ kó lè yé wọn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa ní ilé, inú òkùnkùn ni wọ́n wà, kò yé wọn rárá. Gbogbo wọ́n wá mu ìyà bí omi ọbẹ̀, wọ́n ń jẹ ìyà bí búrẹ́dì. Káwọn náà wò ó, ṣé bó ṣe yẹ kó wà lélẹ́yìí? Káwọn náà kan fi èdè inú kàn mọ̀ wípé gbogbo ariwo tá à ń pa yìí, àpá lásán yìí, ara wọn là ń tà. Ibi táwa wà kò ń ṣe pé bóyá lóòótọ́ à ń jẹ àjẹyó, ṣùgbọ́n ebi ò pa wá. Kò dẹ̀ sí nǹkan tó wà níbi tá a wà yìí tí wọ́n jẹ́ pé ibi tá a wà yìí ó jẹ́ ibi tó rọrùn fún wa, àwa ò lè máa sọ pé a fẹ́ padà sí Nàìjíríà. Àwa la mọ nǹkan tá a filẹ̀ sílé, àwa la dàwọn bí lè ṣe rí ká tó wá síbí. Òun la ṣe máa bẹ àwọn èèyàn wípé gbogbo nǹkan tó jẹ́ basic provision, basic amenities tó jẹ́ kí ayé lọ òkè, they are not luxury, they are things of natural provision from any serving government. Òun náà ní iná, ilé, omi, infrastructural development. Òun náà ní ọ̀rọ̀ nípa gbogbo international communities tó máa gbé oríṣiríṣi business wọlé. Táwọn gbogbo àwọn nǹkan níbo ló wà lọ́wọ́lọ́wọ́ sí Nàìjíríà? Ẹ wá wo ibi tí wọ́n bá ilẹ̀ Yorùbá dé lọ́wọ́lọ́wọ́ sí i. Ẹ wo gbogbo bó ṣe sọ ilẹ̀ wa di aṣálẹ̀, ilẹ̀ ọlọ́ràá ta ní. Ẹ wo bó ṣe àwa ọmọ ọládé, àwa ọmọ tó jẹ́ pé àwa lọ́lọ́run, àwa lọ́lọ́run, àwa ní àkọ́dá Elédùmarè, àwa ní ẹyinjú Ọlọ́run. Ẹ wá wo bó ṣe mú wa wálẹ̀. Ẹ wo bó ṣe wá fẹ́ sọ wá di àlùmáǹjìrì. Ẹ jẹ́ ká wà nínú ìfura, ẹ jẹ́ ká ríran. Ẹ jọ̀ọ́, ẹ máa bá àwọn wa sọ̀rọ̀ kó lè yé wọn. Ẹ sọ wọ́n ní iyèjì, inú òkùnkùn ni a wà ní ilẹ̀ Yorùbá. Àwọn èèyàn wọn ò ríran, kò yé wọn rárá, nítorí pé wọ́n ti fi ìyà jẹ wọ́n, wọ́n ti mu ìyà bí omi, wọ́n ti ń fi jẹ́ bí iyán. Kò ń ṣẹ̀bi wọn. Ibi tó ń rí mọ́ ibẹ̀ náà rí mọ́, nítorí pé gbogbo àwọn tó yẹ kó máa fún ọ ní àmọ̀ràn, kó máa fún ọ ní, kó máa ṣí wọn létí, ṣí wọn lójú, kó máa fún ọ ní education nípa bí nǹkan ṣe ń lọ, wọn ò sọ̀rọ̀. Iṣẹ́ náà wójú ìjọba mọ́ra nípa kó máa praising wọn. Sycophantic journalism là ń ṣe ní Nàìjíríà. Kò sí investigative journalism mọ́.
ju pé ojú rere àti àánú, ká máa pọ́n governor lé, ká máa pọ́n president lé, torí pé owó tó fẹ́ gbà lọ́wọ́, tó pé táwọn bá ṣe eléyìí lóòótọ́, wọ́n máa tì wọ́n ni. Ẹ̀yin tẹ́ ń wò wá yìí, tẹ́ ẹ ti ríta, tẹ́ ẹ rínú, tẹ́ lè bá wa máa ṣàlàyé fún àwọn tó wà nílẹ̀ Yorùbá, tó mọ̀ wípé inú ìgbèkùn ni wọ́n wà. Àwọn náà lọ́lẹ̀ lè jáde, kò sẹ́ni tó máa jà fún àwọn tó máa jà fúnra wọn láti gbára wọn kúrò nínú ìgbèkùn. Olùwọ́jọ́ ti gbé àwọn àgbékalẹ̀ fún wa láti ṣí wọn lójú, láti là wọ́n létí, kán lè gbóòórùn wípé nǹkan tó ń bọ̀ ní ọjọ́ iwájú ó ju nǹkan tó ń go through lọ, nítorí pé wọ́n ń fi ilẹ̀ Yorùbá tàràkà, nítorí pé wọ́n ń pa wá run díẹ̀ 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 díẹ̀. Ẹ wo gbogbo àwọn ọmọ tó yẹ kó wà ní iléèwé. Ẹ wá wo ọmọ Yorùbá under a normal Yorùbá circumstances, under a normal Yorùbá value. A máa ọ̀rọ̀ nípa ẹ̀mí, ó máa ń dùn wá lọ́kàn gidigidi, ṣùgbọ́n tọ́rọ̀ bá ti di wípé àwọn ọmọ tí a bí wọ́n rin ìrìnkúrìn tàbí wọ́n gbà àwọn ìgbésẹ̀ tí kò tọ́, àwọn bá a ṣe máa ń tara fún wọn, ó máa ń dínkù díẹ̀, nítorí pé a sọ pé ohun tó wá òun ló rí. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ sì yìí, ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nípa àbúrò wa tí wọ́n gba ẹ̀mí tán dá ẹ̀mí ẹ̀ légbodò yìí. À ń tara, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan yẹ kó máa jáde ní ilẹ̀ Yorùbá tí kò jáde. Ìṣe la wá wọ̀ ọ́ níwò bí ẹni wípé nǹkan tó ń ṣẹlẹ̀ sí Mohbad àtàwọn gang tí àwọn gang tán lé káàkiri, pàápàá the so-called Malian group, ẹ̀yin ẹ wò ó bí ẹni pé àwa ọmọ Yorùbá àárí báyìí, àwa wò ó bí ẹni pé normal thing ni, nítorí pé àárí emphasize fáwọn èèyàn pé the gang culture yìí kò kí ń ṣe ìgbé ayé wa nílẹ̀ Yorùbá. Drug culture kò kí ń ṣe ìgbé ayé wa nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ibi tí wọ́n bá wa dé lónìí, ibi tó yẹ káwa gan sọ̀rọ̀ sí ní ilẹ̀ Yorùbá, ká fi yé àwọn èèyàn kó lè yé wọn wípé ìgbé ayé wa kọ́ lélẹ́yìí. Ẹ wá àwọn ibi tí wọ́n bá dé lónìí sìn, a lè máa lóòótọ́ àánú wá ṣe ọmọ yẹn, ó dùn wá torí pé kò sí abiyamọ tó fẹ́ sọmọ nù. Ṣùgbọ́n tá a bá ní ká sọ̀rọ̀ sí tọ̀rọ̀ wà, ó yẹ káwọn àgbààgbà wa àtàwọn gbogbo àwọn olórí ọ̀dọ́ wa kán máa ṣe àwọn àlàyé pé nǹkan tó gbọ́ adé ibi tá a dé yìí, ìyà ló sọ gbogbo ọmọ, gbogbo àwọn ọ̀dọ́ Yorùbá ló sọ wọ́n di gang member, tó dẹ̀ sọ wọ́n di tó wọ́n á celebrate gangsterism. Ìyà ló ń jẹ àwọn ọmọ Yorùbá tó fi jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ sí gbogbo wọn, ẹ lọ sí because kẹlẹkẹlẹ wáṣẹ́ wọn náà ṣe slot, wọn á ní kẹtí wọn á mú wá, ẹ wá wo, ẹ wá, wọn á tún máa ta iṣẹ́ tó fẹ́ fún yàn. Ẹ wo ibi tá a bára wa dé. Ẹ jẹ́ ká fún àwọn ọ̀dọ́ yìí ní àmọ̀ràn kó lè yé wọn wípé inú ìgbèkùn ni ọmọ Yorùbá wa, àdẹ gbọ́dọ̀ jáde. Kò lè sẹ́ni tó máa tì wá jáde, àwa la máa kọ́ra wa jáde láti gbára wa kúrò ní ọwọ́ ìyà àti ọwọ́ ìparun tó fẹ́ jẹ́ kó jẹ́ sí ilẹ̀ Yorùbá. Ní agbára ṣe Ọlọ́run, ẹ tó bá di ní ọ̀la, a máa tẹ̀síwájú nípa ọ̀rọ̀ yìí sí àwọn ọ̀dọ́ wa.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́, bàbá mi Ògúnríbidó. Màá sọ fún, mo kí bàbá wa Ayédèrè Àwòròṣàṣà, Reverend Apostole Ayédèrè Àwòròṣàṣà, bàbá mi Àwòròṣàṣà, mo kí yín, mo yìn yín o. Mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín wípé a pè yín, ẹ jẹ́ wa. Ẹ bá wa kí gbogbo ilé, ẹ kí wọn, torí àwọn náà ń kí yín bí bó ṣe ń kí lórí YouTube náà ló ń kí lórí Facebook, ló ń dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bá wa kí gbogbo ará ilé kí a fi kásẹ̀ ètò nílẹ̀. Bàbá mi Àwòròṣàṣà, ẹ bá gbóhùn sókè kẹ́ kí ará ilé o. Ẹ ṣé.
Mo kí gbogbo ẹ̀yin elétò pátápátá. Olódùmarè ọba tó fún yín lọ́gbọ́n, ìmọ̀ àtòye yìí kò ní paná rẹ̀.
Àmín.
Ètò lẹ́ṣẹ̀ yìí o, ẹ rí eléyìí ṣe. Olódùmarè lè máa fún yín ṣe tẹ̀síwájú. Iná ẹ̀ṣọ́ ètò yìí kò ní kú, níṣẹ́ máa jájò réwájú ẹnì jájò rẹ̀ yín o.
Àṣẹ bàbá mi.
Lókèlókè ń rọ ọmọ aráyé ń ṣíjú wọjọ́, lókèlókè rọ máa ṣíjú ètò yìí o.
Àṣẹ.
Gbogbo ayé á dẹ̀ gba Jésù Kristu olùgbàlà aráyé, á darapọ̀ mẹ́tò yìí, á sọ dìlú mọ̀ká, á sọ dètò olùgbàlà yìí máa gba gbogbo ayé lẹ̀.
Àṣẹ bàbá mi.
Mo kí gbogbo ẹ̀yin tí a jọ darapọ̀ mẹ́tò yìí, a kó àpèjẹ.
Ṣe.
Torí ká dúpẹ́ lọ́wọ́ ẹni rí ni tó mọ́jú o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ kò mú kó owó bí a wà o.
Wàláì.
Light is
Ìyẹn náà tó èmi náà mọ̀ lóore.
Ẹ ṣé. Ẹ ṣé, adúpẹ́ sà.
Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò ìjákèjádò
Lamid, Lamid.
Yẹ̀wò bí ìrù ẹṣin o. Ẹ máa bá wa gbé ètò yìí yẹ̀wò bí ìrù ẹṣin.
Ẹ ṣé bàbá mi.
Torí ẹ náà mọ̀ pàfẹ́ kára aráyé ń fẹ́ náà o. Ẹ máa bá wa fẹ́ ètò yìí kó máa kárí ayé o.
Ẹ ṣé.
Ẹ̀yin dẹ̀ wá
Àmín.
Èsì bọ́ máa gbóyin dé, ìyá aráyé kò ní ṣùrùbò. Ohun yẹn á máa dùn bí oyin.
Ẹ ṣé bàbá mi.
Aráyé á dẹ̀ máa fẹ́ tí torí àfẹ́ kára aráyé ń fẹ́ náà o. Ẹ ṣe lórí ètò yìí o, ẹ rí yìí ṣe o.
Àṣẹ. A dúpẹ́ bàbá mi. A dúpẹ́ fún yín.
Ẹ túbọ̀ máa tẹ̀síwájú bí ọ̀pá ìlù.
Àṣẹ.
Ọlọ́run á máa fún yín ṣe o. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìtì farabalẹ̀ tẹ̀tí ṣètò ní gbogbo bẹ́ẹ̀ tí ń gbọ́ wa o. Àwọn ìwà àǹbínẹ̀rì máa máa wá o. Àwa náà rán máa máa bá o.
Lágbára Ọlọ́run.
Ètò ní máa yọ sọnù nú wa o.
Àmín o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi, ojú òní tì àwa náà kí yín kí yín o. Ẹ ṣeun o. Ó dẹ̀ dá mi lójú pé tá a bá tún pè yín ńjọ́ mìíràn, ẹ dá wa lóhùn o. Ẹ ṣé. Ẹ báyìí, à kásẹ̀ ètò yìí nílẹ̀ láti kọ orin ìbílẹ̀ wa ká fi kásẹ̀ ètò yìí nílẹ̀. Ẹnjíníà, a mọ bí nǹkan bóyá ọ̀dọ̀ ẹ̀ ló ti ń dún ni o. Mr. Fatai, ẹ bá wa mute ọ̀dọ̀ yín. Ẹ à kásẹ̀ ètò yìí nílẹ̀ láti kọ.
Ibi kan ibi.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Kéré o. Kékulé gbọ́ kó wí fún toko, káàdó gbọ́ kó rò fún bẹ́ẹ̀, kọ́mọdé gbọ́ kó wí fún àgbààgbà ìlú pé iléeṣẹ́ oúnjẹ kan tó pójú owó ti wọlé dé kàṣà nílẹ̀ yìí. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ tẹ́lẹ̀ àbí ẹ̀yin tiẹ̀ ti ṣe alábàápàdé wọn rí? Ó yá, ẹ̀jẹ̀ ń gbé yín rìn kí a jọ lọ sí iléeṣẹ́ Masọ Food Hub. Iléeṣẹ́ yìí nìkan ni mo mọ̀ tó ń dáńtọ́ nípa pípèsè ìrẹsì ọ̀fadà tútù àti ìgbín èyí tí wọ́n yan gbẹ kórókóró fún àwọn èèyàn láti rà. Gan ni àfíjí ìròyìn ò táfojúbà. Bẹ́ẹ̀ bá bá wọn dòwò pọ̀ lẹ́tọ̀ọ́ mọ̀ wípé iléeṣẹ́ Masọ Food Hub fúnra rẹ̀ ti yọ òkúta kúrò nínú àwọn ìrẹsì ọ̀fadà wa kí a tó rọ́ sínú àpò fún títà. Ìgbín wa ńkọ́, mímọ́ tónítóní náà ló wà kí a tó yọ gbẹ kó sínú ọ̀rá. Ṣé ẹ wá rí wípé ìrọ̀rùn ní sísè bá dé báyìí? Kílẹ̀ tún dúró dè? Ẹ̀yin ẹ̀ tètè kàn sí Masọ Food Hub lónìí fún ìrẹsì ọ̀fadà tútù tòun tẹ́ran ọ̀gbìn tó kátà mì dáadáa. Bí ẹ̀yin bá fẹ́ rọjà wa láti òkè òkun, àwa náà ṣetán láti kó ránṣẹ́ sí yín. Ẹ tún lè jẹ́ alágbàtà ọjà wa níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀lú wọn rèé: 08029553494, 08029553494 tàbí 07030124167, 07030124167. Masọ Food Hub ló wípé ẹ ṣe ìrẹsì ọ̀fadà kí ẹ tún fi ìgbé tó muta lé.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede.
Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.